Ọmọbìnrin tẹ́ ń wò nínú fọ́nrán tó náwó yàfùnyàfùn yìí náà ń pè ní Simi Gold, òṣèré orí ìtàgé, òṣèré tíátà Nollywood ní Nàìjíríà. Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rán sí ẹ̀wọ̀n oṣù 6 nídìí wípé ó náwó yàfùnyàfùn, ó ń jowó sókè, ó ń tẹ ojú owó mọ́lẹ̀. Wọ́n ní kó lọ sẹ́wọ̀n nítorí pé òfin kan wà ní Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀ wípé ó gbọ́dọ̀ náwó ń party. Bó bá náwó ń party, ó fi sínú envelope ni. Ó dàṣírí, ó bu àṣírí, ó da àṣírí bo owó yẹn, ó pọn owó yẹn lé, ó respect owó yẹn ni. Wọ́n ní ìdí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti jáde síta wípé kí ló dé, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀, ìgbà yẹn gan ni ò sí new naira note táwọn èèyàn wá new naira note kiri, tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì ń sọ wípé ẹ̀rí nǹkan wá new naira note kiri, ibo lòun ti rí owó yìí? Ṣùgbọ́n òfin òbí níbi tó ti rówó, bó ṣe ná owó yẹn, bó ṣe ń jù sókè, ìyẹn ni òfin bí. Ó dá, ẹ jẹ́ á gbọ́rọ̀ gan, ẹ jẹ́ á gbọ́ àlàyé, ẹ jẹ́ á gbọ́ fínfín ìdí kókò. Ẹ bá pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkò, ẹ bá tẹ love, ẹ bá tẹ like, ẹ sì bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ mọ́ lè náwó nàkúnà o, ẹ mọ́ lè fọ́n owó ń party mọ́ o. Ẹ̀yin olórin, wọ́n mọ̀ ọ́n mú yín o. Ẹ̀yin èèyàn wa, òṣèré kan, gbajúgbajà òṣèré ọmọbìnrin tí gbogbo wa mọ̀ sí Simi Gold, ní ọwọ́ òfin ti bà ní wọ́n ti rán sí ẹ̀wọ̀n oṣù 6 báyìí nídìí wípé ó ná náírà, ó ṣe náírà báṣubàṣu, ó tẹ náírà mọ́lẹ̀ nínú ìkan nínú party rẹ̀ tó ṣe ní 2023 January, nígbà tí owó new naira note tó wọ́n gógó bí ojú ẹja táwọn èèyàn ń wá kiri gbogbo àdúgbò tán sà ń lé tán bá òun tá ń fọ́n owó kiri ń party, ó ń tẹ owó mọ́lẹ̀. Àtìgbà yìí ni wọ́n ti fẹ̀sùn kàn án, wọ́n sì ti bail ẹ̀, ṣùgbọ́n àbí bá a ṣe wá gbọ́ wípé wọ́n ti pàpà rán ní ẹ̀wọ̀n oṣù 6. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti jáde wípé ó ti tẹ ojú òfin mọ́lẹ̀. Ọ̀pọ̀ sọ wípé bóyá ó ṣe alágbára kan ni. Ọ̀pọ̀ sọ wípé wọ́n kàn lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti fìyà jẹ kínní ni, láti fìyà jẹ, pé wọ́n kàn lò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti mú òfin, láti gbé òfin ró, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀ wípé kì í ṣe nǹkan ẹ̀tọ́, kò sì bófin mu láti máa ná owó àbí láti máa ju náírà àbí láti máa lò ní party, ká máa tẹ̀ mọ́lẹ̀, ká máa ṣe bó ṣe wù wá. Ṣùgbọ́n èmi lérò wípé ọmọbìnrin yìí ò jayò pa ò, torí tán bá kó gba àwọn olówó, pàápàá jùlọ àwọn olóṣèlú àtàwọn tó ń pera wọn celebrity, gbogbo wọn pátápátá ni òfin yìí mú. Gbogbo wọn pátápátá náà máa ń náwó báṣubàṣu, gbogbo wọn pátápátá náà máa ń kó wá sórí online tí wọ́n máa ń fi oppress, tí wọ́n máa ń fi catch vibes, tí wọ́n fi ń catch cruise. Ọkàn jẹ́ wípé ọmọ yìí ni wọ́n fi jófin, ìyẹn Simi Gold. Ṣùgbọ́n àwọn Nàìjíríà náà ti jáde síta wípé náírà tí ò ní ìdíye lórí, náírà tí ò ní value tẹ́lẹ̀, pé ṣé ẹ mọye tán ń ṣẹ́ náírà nígbà tó ṣe party yẹn? Ṣé ẹ mọye tán ń ṣẹ́ ní ìsìn? Pé pápá jùlọ tí ebi ń paráàlú, ọ̀pọ̀ láwọn ò tiẹ̀ lówó nǹkan lọ́wọ́, ẹbẹ̀ ń bá lówó lọ́wọ́ ló máa máa náwó yàfùnyàfùn, ló máa máa ju owó sójú òfurufú, pé àwọn ò tiẹ̀ lówó lọ́wọ́, pé báwọn lọ party gan, àwọn fẹ́ rè sa owó ń bẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ bẹ́ẹ̀ pé níbi tí ìyà àti ìṣẹ́ àti ebi tí ó ti tó mú ẹlòmíì, níbi tí ebi tó ti ń pa àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ pé ebi fúnra rẹ̀ gan, ebi ń pa ìyẹn ebi. Wọ́n ní ebi, ẹni tó ń jẹ ebi, wọ́n ní ebi fúnra rẹ̀, ebi tí máa ń pààyàn, pé ebi ń pa òun náà, tóró náà ń gbábọ́ kiri ní Nàìjíríà ni, pé ebi gan-an ó ti gbowó gbọ́múlé láńtà kó sàlè rí nǹkan jẹun torí ebi ń pa ebi ní Nàìjíríà. Pé nínú eléyìí lèèyàn kan wá ń náwó dànù, ṣùgbọ́n kò ṣẹ̀ ṣẹlẹ̀ o, 2018 ló ti ṣẹlẹ̀ ẹ̀, ṣùgbọ́n òun ni ìdá òfin tó dálé lórí, ó sì ti mú báyìí, oṣù 6 ní ó rè fi gbára ní ilé ẹ̀wọ̀n. Ó dáa, gbogbo ẹ̀yin tẹ̀ ń náwó kiri, á wò ó bóyá òfin ó mú àwọn olówó yìí náà, bóyá yóò mú àwọn politician, bóyá yóò mú gbogbo àwọn celebrity àtàwọn tí wọ́n ń kó wá sórí online, tí wọ́n ń ṣe owó Nàìjíríà báṣubàṣu. Bóyá tí òfin bá sì fìdí múlẹ̀, bóyá tiẹ̀ lè rí ìpadà, bóyá náírà ó lè yóò lè wá sókè díẹ̀, torí ní 2023 tí wọ́n mú èyí tán ló ṣe party, náírà sì dá díẹ̀, àbí á lò dáa náà ni, bóyá bíi 700 àbí 800 náà sì ń ṣe náírà ńgbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn ó ti di 1,400 and kìíní kan ní náírà bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ni lọ́dọ̀ àwọn àbókí, ìyẹn ní black market. Ó dáa, gbogbo ń tábà ṣe tí náírà ó ṣàfi dáa, tó náà tiẹ̀ fi gbé pẹ́ẹ́lí, tó náà lórúkọ díẹ̀ lórí ẹ̀jẹ̀ àṣẹ onítorí. Torí pé ìlú tí owó tán nọ́mbẹ̀ ò bá ní value, kò sí bí àwọn èèyàn ọbẹ̀ náà ṣe lè ní value. Ẹ̀yin náà yẹ̀ wò.
Gbogbo àwọn ìlú tí wọ́n ti ń náwó gidi, tó wọ́n ti ní value, tó ní ìdíyelé gidi, àwọn ọmọ ìlú wọn náà wọ́n ní value. Bí àtòrí ẹ̀ ní Nàìjíríà ò tiẹ̀ ṣe kára mọ́ àwọn ọmọ Nàìjíríà, torí bọ́mọ Nàìjíríà kan ṣe nǹkan kan, bí ọmọ Nàìjíríà kan sì ṣe nísìn, ó sì ṣe sápò ara rẹ̀ ni o. Bébí ń pa ọmọ Nàìjíríà kan nísìn, ebi ń pa sápò ara rẹ̀ ni o. Bóyá torí eléyìí ni kí náírà náà tiẹ̀ gbé pẹ́ẹ́lí, kíjọba sì ṣiṣẹ́ sí ibi tó yẹ kán ṣiṣẹ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló ti ń sọ bẹ́ẹ̀ pé èyí ibi tó yẹ kán ṣiṣẹ́ sí, wọ́n ṣiṣẹ́ sí. Wá lọmọ tó ń ná náírà tí wọ́n ń lé kiri. Eléyìí náà ó sì fi kọ́ àwọn ọmọ ìsínwẹ́wẹ́, àwọn ọmọ kéékèèké yìí náà lọ́gbọ́n wípé bàbá aláyé yín ti ń kówó fún yín pé kẹ́ ẹ wá mọ́ ná, kẹ́ ẹ mọ́ fi yán àwọn èèyàn lójú. Ẹ ṣiṣẹ́ owó kan rí pé bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ owó ni sẹ́ẹ̀lì mọ́ ná báwọn. Èmi ti rò wípé ìdí tó yẹ kó fi mọ́ wá kiri kó mọ́ mú ni wípé kó mọ́ wá ìdí ibi tán ti rí owó yẹn gangan. Ṣùgbọ́n òfin kọ̀, ṣùgbọ́n àwọn tó wà ń di òfin wọn kọ̀ wọ́n ní rárá, bọ́n ṣe ń ná, àwọn tí ń ná yàfùnyàfùn nìkan mú wọn, béèrè ibi tó ti rówó ẹ̀, wọn béèrè bó ló ṣe rówó. Ìyẹn lèmi rò pé ó yẹ ká mójútó ní Nàìjíríà, ṣùgbọ́n ìyẹn lèmi rò pé ó yẹ ká mójútó ní orí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ó ń ná, ó ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀ náà ni òfin ṣe mú a jẹ́ pé n tó fi fẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti ń sọ wípé iṣẹ́ tó yẹ kán ṣe wọn ṣe, wípé nígbà tí wọ́n bá ní kán mọ́jà náà mọ̀ ń yọ̀bẹ, ìyẹn ìjọba. Ṣùgbọ́n ìjọba, ẹ̀yin náà ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Èmi rò pé tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé ibo ló ti rówó? Gbogbo àwọn tí máa ń náwó yàfùyàfùn yìí, bí a ṣe ń jẹ àwọn èèyàn tó, táwọn èèyàn kan sì ń kówó tán, yánwó tán, náwó yàfùyàfùn yìí, mi ò gbé mọ́tò 100 and kìíní kan million yóò wá máa fi yán àwọn èèyàn lójú lórí social media. Ara ohun tó ń fà táwọn ọmọ fi lọ ń tọwọ́ bọ̀ tí ò yẹ kán tọwọ́ bọ̀ rèé. Gbogbo ọmọ obìnrin ti dolóṣó tán, àwọn ọmọkùnrin ti di yahoo yahoo tán, ìjọba sì ń wo gbogbo wọn ràn. Ẹ sì ń jà, ẹlẹ́ń fight corruption, ẹlẹ́fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́. Bó lẹ ṣe fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́ nígbà tí oníkálukú kò sí tó burú nínú kó o fi owó ẹ̀ hàn, nínú kó o náwó ẹ̀, ìwọ ló lówó, nínú kó o lọ́lá ẹ̀, nínú kó o fi ọlá ẹ̀ tàfàlà, ìwọ ló ní. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ń kérora yìí, tí wọ́n wá ń fowó ṣòfò, tó ń náwó yàfùyàfù, ó yẹ kí wọ́n fura sí ọ. Ìdí tó yẹ kó fi mọ́ wá, ìmọ́lẹ̀ tó yẹ kó fi mọ́ tàn káàkiri ni wípé ibo lẹ ti rówó yìí. Tó bá sì ti yẹ díẹ̀ wò tán, rí wípé ibi tó ti rówó ẹ̀, ibi ẹ̀tọ́ ni o, kò sí wàhálà. Bá ṣe wọ̀ ni kó o ṣe náà, ó wá wọ̀, o lè ná bó ṣe wọ̀ ọ́. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ náírà tó wọ́n táwọn èèyàn ń wá kiri ń gbà yẹn, mo rò pé ara tó fà á tí ìjọba náà tí wọ́n fi ń kanra nìyẹn wípé àwọn èèyàn ń wá náírà kiri, àwọn èèyàn kò sí new naira note, à ń pín mọ́ra wa lọ́wọ́, ìwọ sì kówó jáde, òun fọ́n sókè, òun tẹ̀ mọ́lẹ̀, òun bojú owó jẹ́, òun tẹ ojú owó mọ́lẹ̀. Ẹ̀ ó dáa, kí lẹ̀yin lérò sí ọ̀rọ̀ Simi Gold yìí? Ṣé ó lẹ́tọ̀ọ́? Wọ́n ti rán lọ sẹ́wọ̀n o, ṣùgbọ́n ṣó lẹ́tọ̀ọ́ ṣá? Àti wípé kí la tiẹ̀ lè ṣe Nàìjíríà tí náírà náà tiẹ̀ fi gbé fẹ́, tí yóò fi gbé fẹ́, tí yóò fi gbé fúkẹ́, tí yóò fi wá sókè díẹ̀? Bí ṣe ń ṣubú yìí, ṣé kò kàn yín ni? Ẹlòmíràn mọ̀ túmọ̀ ẹ. Èèyàn kan sọ lọ́jọ́ kan, kí ló kàn ó tí náírà bá wọ 2,000 gan, 2,000 to the $1, pé kí ló kàn ó? À mo lóò mọ nǹkan kan. Ó mọ̀ pé ní tóun rà ní 500 tẹ́lẹ̀, tí náírà bá tún fìdí jálẹ̀, ó lè mọ̀ rà 1,000. Ìwọ wo pure water ní ìsìn, èló lẹ́ ń ra pure water Nàìjíríà ní ìsìn? Èló lẹ́ ń rà ní lọ́dún tó lọ? Èló lẹ́ rà ń dùn ta? Èló lẹ́ rà lọ́dún tó lọ? Ìwọ wo ńgbà tó wó ti fìdí jálẹ̀ ń sìn. Wo mọ́tò, ṣé mọ́tò àlòkù mọ́tò Nàìjíríà gan ò ṣeé kàn ní ìsìn? Pé èèyàn fẹ́ ra àlòkù mọ́tò ní Nàìjíríà, ó dàbí ẹni pé èèyàn fẹ́ lọ kówó létò kúnbọ̀ ni. So gbogbo eléyìí ló fà á, ọrọ̀ ajé ló ń bà á jẹ́ sí, ló ń fìdí rẹmi, ló ń fìdí rẹ̀ omi sí. Nítorí ẹ̀ láyé sọ pé kíjọba wa kan bá wa wá nǹkan ṣe sí. Kí lẹ lérò? Ṣé kán fọwọ́n yìí lẹ̀? Wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n náà pé kó lọ ṣoṣù 6 ń bẹ̀. Kí ni ìmọ̀ràn yín fún ìjọba? Kí ni àròkù tẹ́yin fẹ́ pa fún ìjọba? Kí lẹ fẹ́ pa lásàmọ̀ fún? Ẹ bá wa kọ sábẹ́ comment section. Ẹ má sì gbàgbé, ẹ bá wa pín fídíò yìí, yóò so èso re fún wa náà ní. Ẹ bá wa pín o, bóyá tí náírà bá tiẹ̀ níyì díẹ̀, bóyá nǹkan náà tá à ń rà lọ́jà, bóyá yóò òun náà ó tiẹ̀ lè ní ìdíyelé lórí, nítorí wípé ẹ ó ti dọwọ́rú bí ẹsẹ̀ télọ̀ báyìí o. Ọ̀nà wo láwàá gbà tá a fi kúrò nínú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, tébi òfin ní pààyàn kan tí ẹ̀ bá wá sí bọ́dà? Gbogbo yẹn ni À ń wá ojútùú sí. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin olùmọ̀ràn, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá wa pín fídíò yìí kó kalẹ̀ kó ka òkò kó dọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà wípé n tán ń jà sí ọ̀tọ̀ ní tá a rán wọn, ọ̀tọ̀ ni wọ́n ń tán ń jà sí o. Òfin, àwọn òfin kan wà tó mólè, wọn lo òfin tó mólè, wọn lo òfin tó mú oníwà ìbàjẹ́, wọn lo òfin tó mú àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn kiri. Iṣẹ́ ti rí àwọn ọba tán pa tán wẹ̀nú ẹ̀jẹ̀. Mo rí fídíò yẹn báyìí, ah, mo sáré gbójú mi kúrò ńbẹ̀ ni. Òfin ò mú àwọn yẹn. Ẹni tó pa Mohbad, òfin ò tí ì mú o. Ṣe la ṣáà ń ranjú tá à ń fẹ̀ fún, ṣùgbọ́n òfin ti sáré mú ọmọ tó ju owó sókè, tó náwó yàfùnyàfùn. Àwọn tí sì ń kówó yẹn jẹ, àwọn tá a mọ̀ di owó wọn, òfin ò tí ì mú wọn o. Ẹ bá wa bi federal government, ọjọ́ wo lòfin máa bẹ̀rẹ̀ sí ní mú àwọn eléyìí? Ẹ bá pín fídíò yìí tó bá make sense sí yín, ẹ rò pé ẹ rí ọgbọ́n kan kọ́ ń bẹ̀, ẹ bá pín kó kalẹ̀ kó kakó. Á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Dàbọ̀.